Ẹ jẹ́ kí n bi yín báyìí. A rí i lórí afẹ́fẹ́ pé ọmọkùnrin kan ń sọ̀rọ̀ kàsàkàsà sí bàbá Látúnmiṣe. Ẹ jẹ́ n kọ́kọ́ bi yín, bóò ni bàbá Látúnmiṣe ṣe jẹ́ sẹ́yìn?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó gba ọpẹ́ wa, kó gba ìyìn wa. Kò sí wá lẹ́rú tí ó lè máa dúpẹ́, kó má jẹ́ àdúpẹ́ túláàsì. Bámi àgbà Látúnmiṣe, àfáà mi ni wọ́n, àfáà bàbá mi ni wọ́n.
Ó di méjì.
Wọ́n jẹ́ gbòógì àgbà nínú ọmọ kéwú atófisẹ́rán mọ́sàá sẹ́yìn dúó fún bàbá wa Muhammad Jamiu Giwa. Bàbá Muhammad Jamiu Giwa yìí tí wọ́n jẹ́ ìmáàmù àkọ́kọ́ fún wọn tí ń jẹ́ Anwarul Islam ní Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀, tó sì já sí pé Anwarul Islam tí yà ń sọ̀rọ̀ rẹ̀ nípa rẹ̀ yìí, ẹnu mi gbà á láti sọ wípé òun lọ́fẹ̀ẹ́ la gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ lójú lórí ọ̀rọ̀ àkírun àkírun, nítorí pé nígbà wọn ni sálámà kan ni wọ́n máa ń sá lórí ìrun. Anwarul Islam ni ló gbé sálámà méjì wá, tó sì já sí pé bàbá bàbá tèmi tí ń jẹ́ Muhammad Jamiu Giwa yìí ni ló kọ́kọ́ sí. Anwarul Islam ni ló gbé ká máa túbà lédè Yorùbá wá. Níjọ́ wọn àná, ayọ́ ànáṣù tàkúrà bàkún bí wọ́n ṣe máa ka oṣù náà nù. Ẹwà ìṣẹ́ parí rẹ̀, iná láyá múrùkún bí i wálé ìsá ìrun kíkí ó ti yá náà nù ní lọ́dún náà lọ́hùn-ún. Oríṣiríṣi ọ̀rọ̀ ló wáyé ń bẹ̀, kọ́dà tó fi dọ́dọ̀ bàbá wa àgbà Lábúgúndé, tí àbá wa àgbà Lábúgúndé tí wọ́n wà ní ìmọ̀mù gbà náà lọ́hùn tó sọ wípé tó déédéé irú tó yẹ ká máa ṣe omi jímọ̀ Giwa mọ́ wáyé. Àwa náà bẹ̀rẹ̀ rẹ̀ tó bá di jímọ̀ tí ń bọ̀. Anwarul Islam yìí kan náà ni. Anwarul Islam kan náà tá à ń sọ yìí ló pé ká máa kírun, ká máa káwọ́ sáyà. Kódà nígbà wọn tí ó kìkí kàn káàkiri pé àwọn aláàárẹ̀ tó ti gbérun mí ìdé o, àwọn aláàárẹ̀ tó ti gbérun mí ìdé, wọ́n gbérun ká máa káwọ́ sáyà, ká máa káwọ́ sáyà lórí ìrun wọ́n gbé dé. Àti bẹ̀ ní bàámi àgbà Látúnmiṣe ti wá di ọmọ kéwù bàbá wa Gíwá, tí wọ́n wá ń kó gbogbo wa yìí náà dà síbẹ̀ bá a ṣe jọ orí pẹ̀lú bàámi àgbà Látúnmiṣe nù ni.
Kí ni ipò bàbá àgbà Látúnmiṣe nínú Anwarul Islam lè Ògbómọ̀ṣọ́?
Ìmáàmù àgbà ní Lónìí.
lónìí. Nínú Anwarul Islam.
Ní Anwarul Islam, èyí wọn ọ̀kan. Ká máa sọ̀rọ̀ nípa Sumratul Mu'minin ní Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀, kò sí àgbà bàámi àgbà Látúnmiṣe mọ́.
Sí àgbà wọn nílẹ̀.
Kò sí àgbà bàámi àgbà Látúnmiṣe. Àti lọ́jọ́ orí ení, àti ní làákàì èjì, àti ní ìbánisọ̀rọ̀ ẹ̀ta, àti ní ìgbaninímọ̀ràn, àti máa tọrẹ, kò sí. Ọlọ́nkọ́ lọ́rọ̀ ẹ̀mí bàbá fún wa. Kọ́ má fa burú sí bàbá, kọ́ má fa burú sí gbogbo àwa ọmọ náà, kódà kọ́ má fa burú sí gbogbo àwọn etí tí gbọ́ wa yìí náà.
Ọ̀rọ̀ tí wọ́n ń lọ yìí,
Náà.
gẹ́gẹ́ bí ọmọ kéwú,
Náà.
wọ́n ní olè ò ní jàgbà kọ́ má ṣe é lójú fèrè.
Náà.
Kí Sóbìà ó tó dégbò ọ̀rọ̀ yìí, ǹjẹ́ Olúkànbí bàbá àgbà Látúnmiṣe dá sí?
Ètò ìfẹ́ máa sọ yìí ṣe wọ́n ní wọ́n ní. Kìí ṣe pé wọ́n ní bá mi, kìí ṣe pé wọ́n ní bá mi àgbà Látúnmiṣe dá sí. Kìí ṣe gbogbo ohun tí mo fẹ́ máa sọ yìí ṣe pé wọ́n ní. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ pilẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọdún àwẹ̀, lọ́dún àwẹ̀ kan, àwọn kan ní wọ́n sáré wá bá wa níbi tẹ́sír tó ní mọ́sálásí àwọn Islam. Èmi sì ní ìjọyàn gẹ́gẹ́ bí ọkọ̀ máa délé fún mọ̀fásíwò wa ní àwọn Islam, tí máa ṣe tẹ́sírì tí ń tó bí 20 lọ́dún mi, tí mo sì ti ń ṣe ní ìsìn tọ́já sí pé ti ọdún àwẹ̀ tá a ṣe lọ yìí, ó ní Ẹlẹ́ẹ̀kẹtàdínlógún ẹ̀ tí mo ti ń ṣe, tí mo ẹjọ́ ọdún 17 kù ní ọjọ́ orí mi tẹ́lẹ̀ bá mọ̀ fẹ́ láti kékeré ni bá mi àgbà Látúnmiṣe ni wọ́n ti fà mí sínú sẹ́yìn. Wọ́n tó bí ọdún bí ìtàntà náà ni àwọn kan ní wọ́n sáré ké gbàjarè kan wá pé wọ́n kó nǹkan kan wá, Ìmáàmù Yunusa ní òun ò ní fún àwọn láti bí, òun ò ní fún àwọn àyímọ̀. Báwọn àgbà Látúnmiṣe wá ní ha tó ń ti gbogbo bí mo ṣe ń ṣe wàhálà tó tí ń sùn tí ń wú lórí kí gbogbo kìíní ìyọmọ́ bá dáwọ̀ kọmọ́ bá dápọn, ìmáàmù wa yìí sì tún ń ṣe báyìí. Ọmọ bá ń wo nọ́mbà rẹ̀, tó bá ń pè. Èmi ni mo gba fóònù lọ́wọ́ bá mi àgbà Látúnmiṣe tí mo sì pé ìmáàmù Yunusa Tẹ́líàt, tí mo pè ní ẹ̀mẹ́rin tó ń ríǹgì tí ìmáàmù dẹ̀ gbé, ìmáàmù gbé. Ẹ̀yìn gbá ni mo wá tẹ nọ́mbà sórí fóònù mi, èmi náà wá pè é lẹ́ẹ̀mejì, kò gbé. Èyàn fẹ́ dùn bá mi àgbà Látúnmiṣe díẹ̀. Bàbá ó ní ẹ má bínú, àti ìmáàmù Yunusa àti gbogbo wa ìná pátá nílẹ̀ ẹ̀dùn ní tọ́mọ́ àyè ṣe bàbá fún yín, ọmọ ni gbogbo wa jẹ́, ọmọ tó tó jìnà lọ́nlọ́n òun ni gbogbo wa pátápátá ìlàjẹ́. Ẹjẹ́ àfikún ẹsẹ̀ wa, ẹjẹ́ àmọ́ ibi tí ìmáàmù bá wà. Ibẹ̀ náà làwọn sájókòó tí ń jí ó yé wa pé á ìmáàmù wà ní ọjà gbó níbi kìíní àwọn rátìbí, toríjọ́ náà lọ́run làwọn rátìbí ṣe Ramadan lecture wọn. Njọ́ náà jẹ́ ọjọ́ tí Ìmáàmù Yunusa lọ kí wọn ní Ọ̀yọ́ fún ti Aláàfin. Gbogbo àwọn tí máa ń gbọ́ mi ó ti máa rántí ọjọ́ wọn.
Ọjẹ́jọ́ tálàáfin, àsìkò tálàáfin kú.
Àsìkò tálàáfin kú. Kalìmọ̀kọ́jọ́ tí ń bọ̀ pẹ́ o. Àwọn ní bá mi wá jáde, wọ́n fẹ́ máa lọ, bá mi àgbàlá tó ní Aláàfin Adéyẹmí.
Ìyẹn Aláàfin Adéyẹmí. Kábíyèsí o.
Kábíyèsí o. Bá mi wá jáde, wọ́n fẹ́ máa lọ. Àwọn èèyàn fẹ́ tẹ̀lé wọn torí ó ti di pé bí bá mi ṣe dìde, ó ṣeé ṣe kó fẹ́ di ogun, kó fẹ́ dọ̀tẹ̀, kó fẹ́ dìjà níjọ́ náà lọ́hùn. Fún ààtò àti àtúnṣe àti kọ́mọ́bàjẹ́, kómi àlàáfíà Ògbómọ̀ṣọ́ tòrò, ká má rí wàhálà láàrin àwa mùsùlùmí, ká má kọjú ìjà síra wa. Ojú ẹsẹ̀ ní bá mi pàṣẹ pé ẹnìkan péré lẹ́yìn àáfà Amadu tí ó wà ní, ẹnìkan péré ni mo fẹ́ kó tẹ̀lé mi. Ẹnìkan tí mo sì fẹ́ kó tẹ̀lé mi yìí, òun náà ni Mufasiru mi. Bá mi àgbàlá tó ní sí náwó sí mi níjọ́ náà lọ́hùn pé mi ní kí n tẹ̀lé àwọn ká lọ. La bá fi tẹ̀léra wa. Olóòtú ètò, nígbàtà tẹ̀léra wa tá dé mọ́sálásí, a bá wọn níbi wọ́n tí ń ṣe àdúà lọ́wọ́. Níjọ́ yìí, bàbá wa mufti àná mẹ́mẹ́.
Okay. Bàbá Muhammad al-Bashir.
Muhammad Bashir.
Ọláyíwọlá Búsàrí Ògúnmẹ́bó.
Mẹ́bó, ọlọ́pàá wa kẹ́ gbogbo wọn àtàwọn òkú tiwa náà.
Amina.
Wọ́n ń bẹ ń bẹ̀ tí wọ́n jókòó. Ní bàbá mi àgbàlá tó lè ṣe wọlé. Àwọn èèyàn wá ṣe ṣe wù. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá mi àgbàlá tó lè ṣe jọ náà ni pé ẹ má ṣe ṣéwù fún mi. Ìmáàmù ní kẹ́ ẹ ṣe ṣéwù fún. Bàbá mi àgbàlá tó lè ṣe wá kọjú sí ìmáàmù yìí pé kí ló dé tí mò ń pe nọ́mbà yìí tẹ̀ gbé kọlù mi? Tí mo bá parọ́ ìmẹ́nu Ọlọ́run o. Ẹ̀gbẹ́ tí màá wò báyìí, ìmáàmù gba fóònù látẹ̀yìn lọ́wọ́ ẹni tó mú fóònù lọ́wọ́. Ìmáàmù wá sọ̀rọ̀ pé, "Ah, bá mi, mo wá lè rí nọ́mbà yín kí n má gbé, rí nọ́mbà yín ni." Èmi ni mo sọ̀rọ̀ jọ́nà lọ́wọ́ pé ẹ wò dáadáa. Ìmọ̀ àkọ́kọ́ tá kọ́kọ́ rí ni wípé nọ́mbà bá mi ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin tí mo fi pè, ó ti wà deleted. Mo wá fèsì kan lé ní pé bí nọ́mbà bá mi bá wà deleted, tẹ́lẹ̀ rí nọ́mbà bá mi, ọya aago báyìí, táìmù báyìí, nígbà báyìí, ó yẹ wo nọ́mbà báyìí. Nígbà tí wọ́n wò, wọ́n bá nọ́mbà mi lẹ̀. Lẹ́yìn ìgbà tí bá mi pè tán, òun lè mí pè wọlé o. Ètò túmọ̀ sí pé nọ́mbà bá mi ló kọ́ ń bẹ̀, nọ́mbà tèmi ò ló kọ́ ń bẹ̀. Ọ̀rọ̀ tí Imam Yunus sọ́njọ́ náà lọ́nà ní pé á bàbá, gbogbo tẹ́ bá fẹ́ bá mi sọ pátá, ẹ má bá mi sọ níbi, ẹ jẹ́ á máa lọ sọ́fíìsì mi. Kọ́dà okùn táwọn ráàtì bí ìjọ náà lọ́hùn tí wọ́n fi tètè parí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ, tẹ́tì tètè parí prógámù tí wọ́n ṣe, àwa lọ àwọlé. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí bá mi pẹ̀tù sí gbogbo àwọn àwọ̀ yẹn. Àmọ́ kíní kan tó jáde lẹ́nu Ìmáàmù Yúnúsà ní pé àmẹ́ni tó sọ ní látún ní ṣe, àmọ́ mò ń fi ń dá ní lójú pé pẹ̀lú ògbó Ọlọ́run, lẹ́yìn ìgbà tá a bá sáàwẹ̀ tán, máa tún láwà ní atúnṣe yíwé, máa tún yíwé ní láwà ní atúnṣe. Wallahi tallahi summa billahi la ilaha illa huwa, inú ilé Ọlọ́run ni mo wà yìí. Ó jáde lẹ́nu ìmáàmù bẹ́ẹ̀ pé báàbí àgbàlá tún lè ṣe, máa tún yíwé ní láwà ní ìmáàmù àtúnṣe tẹ̀jẹ́, máa tún yíwé, ẹwà máa jẹ́ àtúnṣe tèmi. Ọ̀rọ̀ ó wáyé nítorí àwọn ọ̀rọ̀ tí báàbí àgbàlá tún lè ṣe sọ fún ààtò. Mo wá náwọ́, mo ní mo fẹ́ sọ̀rọ̀. Imam Yunusa ń béèrè lọ bá mi pé talélé. Bá mi ní láti fún un lésì ní pé Mufasiru ni ọmọ mi, ó lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo sọ ń jọ́nà lọ́hùn ní pé bàbá Imam, ọlọ́jẹ́ mi yóò kún ọlọ́jẹ́ pẹ́pẹ́. Wọ́n forí yín fágbọ́n o. Ẹni wọ́n bá sì forí rẹ̀ fágbọ́n ní bú jẹ́ o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wàláhì tí mo wí nù. Mo wá ń kọjú sí gbogbo àwọn ẹmẹ̀wà jọ́nà lọ́hùn tí wọ́n ń bẹ́ẹ̀. Mo ní gbogbo yín pátápátá tẹ́ jókòó yìí, ọ̀rẹ́ ni ẹ wá fún ìmáàmù, ẹ má wọ́ta fún o. Ọ̀rẹ́ ni ẹ wá fún ìmáàmù, ẹ má wọ́ta fún o. Mo fi ọ̀rọ̀ tèmi náà báàkì ọ̀rọ̀ tí bá mi àgbàlá tó ní ṣe sọ fún àtò. Kí ló ń bàjẹ́, kí ló ń dànù.
Nídùnrin.
Nínú rí, mo fi báàkì rẹ̀. Ọ̀rẹ́ ni ẹ wá fún ìmáàmù, ẹ má wá ọ̀tá fún o. Nítorí wàláhì bọ́rọ̀ ìbá padà lọ rèé kú lẹ́gbẹ̀ẹ́, agbára onílé àtagbára àlejò lè ká o. Ẹ̀yìn gbàgbé níjọ́ náà lọ́hùn gbà tá ń lọ. Bí ẹ bá kúkú ṣe ìbá kúkú sọ, bá mi àgbàlá tó ní ṣe ni wọ́n máa sọ pé bí ẹ bá ṣe ọ lórí ìjọ kan, mọ́ gbàgbé orí ìjọ kan tó ṣe ọ, fàbùkù jọ ìyà àpọ́nlé torí kó lè bá àbùkù ra wọn.
Kó fi àbùkù.
Èyàn máa fàbùkù jọ ìyà àpọ́nlé ni torí kó lè bá àbùkù tó ra wọn, kó lè ṣe déédéé ara wọn. Ó fún bá mi lówó ọkọ̀, ó fún wọn lówó epo. Bá mi gba owó náà. Nígbà tí wọ́n gba owó náà lówó epo, bá mi ò dá sápò, wọn ò sì kó lé Ámọ́dù lọ́wọ́, èmi ni wọ́n kó fún. Fásitì mi gba owó síyàlẹ́nu nígbà tó di Àlàmísì, bí gbogbo àwọn ará Rábìtátùl Àhímọ̀ bí wọ́n ṣe dé pàdé wọn, bí ẹ bá pè bá mi àgbàlá fún iṣẹ́ sáàrin. Ìjẹ́ àkọ́kọ́ sọ ní pé sọ́sì yẹ kẹ́ ẹ lọ sọ́dọ̀ Yúnúsà, kẹ́ ẹ máa lọ gbowó tí Yúnúsà. La ilaha illallah Muhammadu.
Yínúsà ní ẹtún ọ̀rọ̀ ń sọ.
Àwọn àìmọ̀ pé bá látúnlé ṣe.
Òkè.
Sọ́sì yẹ kẹ́ ẹ máa lọ bà wá lójú jẹ́ tí Yúnúsà fi wá ránṣẹ́ sáwà pé atúnlé yí ọ̀hún ló ti wá lọ tèmítẹ̀mí fún lówó.
Òkè.
Tẹ́mì fún lówó tí mo tó sọ fún pé máa tún láwà ní atúnlé rẹ̀ wé.
Òkè.
Ẹbí ẹgbọ́dọ̀ tèmi lọ́wọ́ tí wọ́n rá bàbà tó wá gbowó yìí. La ilaha illallah Muhammadu Rasulullah. Omi jáde lójú bá mi lọ́nà. Èsì tó jáde lẹ́nu bá mi ní pé èyí lè fèsì ọ̀rọ̀ yín. Máa pè àkíyàn wa. Mo lọ sípàdé àyí náà.
Tẹ́yìn ìbá wọn sàyí mọ́.
Tí ẹ bá wọ́n sàyí mọ́. Mo ṣàlàyé rẹ̀ fún wọn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìgbà lọ́kàn gbogbo wọn tó balẹ̀ ní tó gbà wípé bó ṣe rí nù. Kọ́nà nígbà tí sì fi wọlé mọ́ sàlùwàlá, mo fi Kùránì búra fún un tó wà báyìí bó ṣe rí nù. Bí àárín bó ṣe lọ́nà.
Kí ni tó wá ṣẹlẹ̀ láàrin Yínúsà àtàwọn àyímọ̀ tó fi wá di pé wọ́n dẹ̀bi rẹ̀ rú bàbá àgbà Látúnníṣe, torí pé bí ọ̀bá nídìí obìnrin ìjẹ́kúmólú?
Ọ̀rọ̀ kan ti kọ́kọ́ fìgbà kankan ṣẹlẹ̀ tí bá mi àgbà Látúnníṣe tí wọ́n ká gbogbo wa lọ́wọ́ kò, tí wọ́n já sọ̀rọ̀, wọ́n já bínú, wọ́n já jà. Nígbà bá mi ó sì ẹ̀parí rẹ̀, dámi bá ní kò sọ̀rọ̀ sí mi, kò bú mi, kò sọ̀rọ̀ sí mi, kò bú mi, èmi kọ́ ní bá wí, ọ̀dà ní èmi lọ bá wí, èmi ló sì bá wí, kìí sẹ́yìn. Ó ń kálukú yẹn bí ti ní ṣe ti yín. Bó ti jí ó yé ní wípé ọmọdé atúnniṣe ní mí, àtómi mi àtẹ̀jí ara mi atúnniṣe ni o, torí pé atúnniṣe lọ́tọ́ mi, atúnniṣe lórí mi, gbogbo tí mo ń jẹ nínú àfà lónìí, nínú jáfà, atúnniṣe ni o. Bọ́lọ̀ kí ní àkùbárù dín, atúnniṣe lọ́sàtọ̀ mẹ́bí tí mi débẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ pé àṣìṣì gíwá tọ́jọ́ mọ́ fún Jímọ̀ ìgíwá ló mú mi débẹ̀ o. Atúnniṣe ló ní àfà lélẹ́ ìlú yàjọ́ lọ bẹ̀. Bó bá kéjì bẹ̀rẹ̀ lọ́pọ̀ mọ́ bá kí tọ̀dọ̀ tèmi. Atúnniṣe ni o. Ọ̀dọ̀ atúnniṣe ni mo wá wà ní kọlù kan wọlé wípé wọ́n ti pàpò yí mọ́lé. Ọkọ̀ ha.
Ẹ̀ǹsó.
Wọ́n ti pàpò yí mọ́lé o. Ń tọ́jáde lẹ́nu bá mi àgbàlá tó lè ṣe ń jọ́nà lọ́nà wípé torí Ọlọ́run, ọ̀rọ̀ táà sì tó ń sọ táà tó ń fàtà fẹ́ kí gbogbo rẹ̀ ọ̀tẹ́yìn. Ṣé kò sì yẹ káàkiri tó ń ṣe irú eléyìí? Bá mi ò dúró de ká mọ́jú ògbú wọn jọ́nà. Bá mi gun ọ̀kadà ní o.
Wọn ò dúró de dírẹ́fà.
Wọn ò dúró de dẹ́rà. Bá mi gun ọ̀kadà ní o. Wó sí wọ́ bàtà. Èè sọ wọ́n ní wọ́n ní o. Mbẹ̀mẹ̀ ní o. Afẹ́ mo fẹ́ gbé masíìnì mi tẹ̀lé wọn. Wọ́n ń jí ó yé mi pé masíìnì ti àlòkù kò lè yá jẹ́ ń gbọ̀kadà. Wọ́n pe Amọ́dù Amọ́dù tẹ̀sẹ̀ múra ni. Sámàsámà kìí ṣe pé wọ́n ti bàbá pàpò yìí mọ́lé. Àmẹ́ni tó pè wọ́n ní tó ń wínú ńgbà tó ń rí bàbá pàpò yìí ní station.
Lówó dé.
Lówó dé. Ètò àlàáfíà láàrin Ìmáàmù Yúnúsà àti pàpò yìí àtẹ̀yẹ́ tí àwọn àfáà kan tí ń bẹ́ẹ̀bẹ̀ tí wọ́n fẹ́ sọ lẹ́lẹ́yìn ò pìrìsẹ́ntì rẹ̀ dáadáa fún bàbá ní bá mi ṣe débẹ̀. Bá mi sọ
ní police station.
Ní police station. Kí ló wá fa tí gbogbo wa fi fẹ́ jáde níjọ́ òun?
Ok. Tẹ́ fi fẹ́ jà.
Ta fi fẹ́ jà níjọ́ òun tí bá mi fi ní ẹgbẹ́ lórí sọ́hùn ọ̀kan yìí. Ṣé ẹ mọ̀ pé aláàtò gẹ́gẹ́ bí ó kọ tí lámì àgbàlá tó ní ṣe ń jẹ́? Ṣé ẹ mọ̀ pé ó kọ náà lóró bàbá? Èyí rẹ̀ sí ìsàkọ́kọ́ bàbá, kìí ṣe kejì wọn, kọ́dà kìí ṣe ẹgbẹ́ tó gbọ́n wọn. Tí bàbá ó gbọ́ pé àfáà àfáà kan fẹ́ ní áwọ̀, tí bàbá ó sì kásùbà kan tí mo ní mọ́ ọmọ kéwù kankan lẹ́yìn tó ti báwọn nìkan ni wọ́n bọ̀ padà, wọ́n lọ lé àfáà kínní, wọ́n lọ dọ̀bálẹ̀ ńbẹ̀ pé gbogbo tó ọgbọ́ tí aláàfáà kínní wí fún ọ, èmi ni mo wí. Bọ́ bá ti ń bá jà, èmi lọ bá jà wọn. Mo lè ka márùn-ún, mo lè ka mẹ́fà o. Wọ́n sì lọ lé àfáà kejì náà pé gbogbo tó ọgbọ́ tí wọ́n ní lámẹ́ wí òun kọ́ ló wí, èmi ni mo wí. Ọba fẹ́ bá yànjà, èmi lọ bá jà, jí ọ tán bá wọn. Bàbá wà fún àfáà àkọ́kọ́ èyí tí ó ń bí dáadáa, wọ́n fún ní aago 4:30. Wọ́n fún àfẹ́ ẹlẹ́ẹ̀kejì èyí tí kò bí tó nǹkan, wọ́n fún ní aago 5. Wọ́n pàdé lọ́dún àwọn lẹ́ẹ̀kẹ́nìkẹ́nìkejì ò sì ní mọ̀. Fún atúnniṣe tí atúnniṣe jẹ́, fún atúnniṣe tí atúnniṣe jẹ́.
tí wọ́n ń jẹ́, Lọ́wọ́ táàfà àkọ́kọ́ bá dé,
Táàfà àkọ́kọ́ bá dé, bá mi á wà á fi àwọn nǹkan tì í tí ọmọ abẹ́lé ní sọ̀rọ̀ fún ọjọ́ wọn sàwàdà, bá mi á wà jókòó ń ta. Táàfà kejì yóò fi dé.
Okay.
Ní tó bá fi lè dé, tó bá fi rí bá mi tó wọ́n ti dìde kúrò níta, wọ́n wọlé wá, àfà kejì ti dénú. Wọ́n wà ní ìgbẹ̀gbẹ̀ mo fẹ́ kọ́ wá wò ń bọ̀ ní, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ pé àfà àti wá. Báwọn méjèèjì bá ti fojú kara wọn, ní tí bá mi ẹ̀bọ̀ láti fi sí òṣèlú pé wọ́n kàn dọ̀bálẹ̀ ní o. Èmi ni mo fà yín kóra yín. Èmi ni mo fi yín kóra yín.
In tó gbé wọn dé police station.
Ètò gbé wọn dé police station yẹn.
Kí wá ló bí ń tàbí ń sọ̀rọ̀ sí rẹ ni?
Bí yóò bá ti ní bíbí, tẹ́yọ̀ sì ní títọ́, kò ní sí tẹ́yọ̀ ní lè ṣe. Bí yóò bá ti ní bíbí, kọ́dà tẹ́yọ̀ tó ní títọ́, kò ní wàláì wàláì tẹ́lẹ̀, kò ní sí tẹ́yọ̀ ní lè ṣe o. Kò ní sí kíníkà tẹ́yọ̀ ní lè ṣe.
Kí ló ṣẹlẹ̀ lórí police station jọ́nà?
Níjọ́ náà lọ́hùn-ún, déédéé tó mú háwọ̀ wá kò kọjá mo fẹ́ mọ̀ kó pàpò ìta ní jẹ́ pàpò ní pàpò yìí náà wá ní èmi náà sì ní dé mọ́sálásí mọ́. Àwọ̀ ẹ̀rùn ni bá mi fẹ́ kọ́ tán pé wà á tẹ̀sí mú bí hablillahi jami'an wala tafarraqu, àìrìnkọ́ ejò ní ṣekú pa wọ́n. Olóòtú mi, àìrìnkọ́ ejò ní ṣekú pa wọ́n, kọ́káwó síwájú, kéré ọ tẹ̀lé. Olórí wọn olúfà mọ́mọ́ wọn máa gbé fún wọn ọ̀rọ̀ ara ìbọ̀ lẹ́yìn ọdẹ tí ó nà bá náà kọ́kọ́ mojú ara rẹ̀ tó ń ti bẹ́ẹ̀. Àbùkù náà wọ́n fi tọ́ bá mi o.
Ta ni?
Èyí òun ló bí ọ̀rọ̀ tàbẹ́jà Yúnúsà.
Mo kò mọ́ lápẹẹrẹ ní o.
Yúnúsà tó ní ẹtí wọn mọ́ Yúnúsà.
Okay.
Bá mi sunkún nílé wá bá wa ní.
Okay.
Jọ́nà lọ́wọ́.
Okay.
Bá mi sunkún nílé wá bá wa ní. Èyí wọn ló bí tí gbogbo wa fi fẹ́ jà nígbà wọn ní bá mi bá fi lọ́dọ̀ àpòjú mi kò sọ̀rọ̀ sí mi. Torí tó sọ fún bá mi tí bá mi sọ fún wa.
Okay.
Ó ní wípé ìtẹ́rí wọn kàbùkù rí. Èmi lọ́ọ̀dọ̀ pàpù rí, mo lọ́ọ̀dọ̀ bálẹ̀, mo lọ rá bàbà pé ìtí ń bẹ́lẹ̀ kọ́ tán. Pàkó yìí sì sọ fún mi wípé pẹ̀lú ògo Ọlọ́run ó ti tán, ó ti parí, òun ń bọ̀ wálé jímọ̀ lọ́tọ̀lá. Mo wá gbéra lọ́dọ̀ lè mọ́mù, mo wá gbéra, mo wá lọ́dọ̀ lè mọ́mù, mo wá dọ́dọ̀ lè mọ́mù, lè mọ́mù wá sọ fún mi pé tó bá ṣe kọ́rọ̀ tẹ́mi bá wà nù kọ̀ sọ́rọ̀ bẹ́ẹ̀ jáde kó pálọ̀ mi. La ilaha illallah.
Fún rẹ̀ ló lé wọn jáde.
La ilaha illallah.
Àti kú ọ̀bẹ̀.
Àtúnṣe tọ́já sí wípé bàbá sọ̀rọ̀ ànábí bá ń sùn lókè, bá túnṣe bá dáàfin kìí kẹlẹ̀kùn.
Jímà ajagungbadé.
Jímà ajagungbadé. Kábíyèsí bàbá ọmọ rẹ̀ rẹ̀.
Bí atúnnisí bá kanlẹ̀kùn.
Ní ọgbọ́n bá wọlé kò ní kanlẹ̀kùn.
Ẹ̀yìn ẹ jẹ́ wọn á béèrè báyìí. Kó tó wá dà àwọn ọ̀rọ̀ tí ń jà rìnrìnrìn ńlẹ̀ yìí, ǹjẹ́ bàbá Túnníṣe ti sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ tó padà ṣẹlẹ̀ yìí? Torí pé n tó padà ṣẹlẹ̀ ní ìsìn ni pé àwọn ará ilé Ayílára ní Yínúsà Tọ́líàtù ìsọmọ ilé àwọn, pé ọjà àwọn lólè. Ìlú sì ní ọmọ boni, òun náà júwe bàbá rẹ̀. Ọkàn sọ pé gbogbo ẹ̀rí ìlọ́wà nílẹ̀ tó ń fi lè sọ pọ́mọ ilé Ayílára lòun. Wọ́n lo ààfin tí wọ́n ti bí wọ́n jẹ. Ọ̀rọ̀ ti padà di pé Yínúsà ti padà gbé kábíyèsí Ṣọ̀ún in council, Imam in council tí Yínúsà ẹ tí Pàkó yìí ń jẹ́ olórí fún wọn. Ẹ̀yìn Ayílára gangan, Special Committee on Islamic Affairs, Yínúsà Tọ́líàtù ti padà gbé gbogbo wọn lọ ilé ẹjọ́, tẹ́jọ́ ń bẹ ní kóòtù báyìí. Ṣùgbọ́n lórí kẹjọ́ kọ́ má di iṣu atayanyan báyìí kọ́ fún mọ́tò gbẹ́jì. Àwọn ọ̀rọ̀ wo ni bàbá tún ti sọ kalẹ̀, àbáwọn ìgbìyànjú wo wọ́n tún ti ṣe yàtọ̀ sí tàwọn àti ti Pàkó yìí tẹ́ ẹ sọ̀rọ̀ báyìí?
Ẹ ṣeun olóòtú, Ọlọ́run jù dá fún yín. Bá mi àgbà látún lè ṣe gbogbo ẹnu àti gbogbo ara ní mo fi ń sọ tọkàntọkàn, tẹ̀mẹ́tẹ̀mẹ́, taratara ní tí bá mi fi kọ́ wa àti ń tá bá lọ́wọ́ tí wọn náà tí wọ́n ń wò. Torí mọ̀ máa sábà sọ gbogbo bí kíbi pé odidi Kùránì ní bá mi àgbà látún lè ṣe. Ọba súrátù sùúrù mẹ́, ọba súrátù faradà mẹ́.
Tí ò sí nínú súrà Kùránì kankan, àwọn súrà tí ń bẹ nínú tọ̀dọ̀ tí wọ́n nù.
Àfáà tó sọ ní oní tó ní fáfà annama anta nabiyyi Muhammadin. Bá mi àgbà látún lè ṣe nígbà láfà yẹn bá wí. Fáfà annama.
Nabiyyi Muhammadin faka annama ansaru kal ansari. Bá mi àgbàlá tó ní sí ń bẹ́ẹ̀ wọn àwọn tí a forí yẹ́ yìí wọ́n bẹ̀ẹ̀bẹ̀ bí mo wá lọ ní bá mi àgbàlá tó ní sí wọn ò ní ń ṣe pínpín pẹ̀lú Yúnúsà. Bá mi àgbàlá tó ní sí wọn ò ní ń ṣe pẹ̀lú ilé ayé rárá. Ohun tí bá mi àgbàlá tó ní ṣe tí a ní wọ́n ṣe pẹ̀lú rẹ̀, ó ní ẹ̀sìn Islam àti ìlú wọn.
Ẹ̀sìn àti
Islam àti ìlú wọn. Kò sí fún bàbá mi àgbàlá tó ní ṣe fẹ́ gbọ́ tí a bá fẹ́ parí túbà wọn. Bàbá mi àgbàlá tó ní ṣe máa ń ṣe lágbà kó Ògbómọ̀ṣọ́ lé, Ògbómọ̀ṣọ́ oko, Ògbómọ̀ṣọ́ ọ̀dálẹ̀, ààrẹ tí ń bá wa gbógbómọ̀ṣọ́, ọlọ́dún kálukú ọmọ rọ́wọ́ mú l'Ógbómọ̀ṣọ́. Bàbá mi àgbàlá tó ní ṣe máa sọ yí pé Nàìjíríà bẹ̀rẹ̀ látàbújá, Ọ̀yọ́ State bẹ̀rẹ̀ láti Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀ látàfin Ṣọ̀ún. Ògbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀ látàfin Ṣọ̀ún, látàfin Ṣọ̀ún wá mẹ́jì ọ̀dà ní tí ó fi wọlé ẹni kọ̀ọ̀kan wá. Bí bá mi ṣe máa ń ṣe lágbàá nù. Bá mi àgbàlá tó mi ṣe tẹ̀lé bàbá wa kábíyèsí Ajagunmádé ìtànà tí a fi wọlé Ọlọ́run lọ ni.
Kábíyèsí o.
Níjọ́ wọ́n sì ti yan ọba wa Ghandi.
Àfọlábí Ghandi Òrùmọgẹ́gẹ́ lọ́ba.
Lọ́ba ní bá mi àgbàlá tó ní ṣe ti kóra wọn tẹ̀lé. Kọ́dà nígbà míì, bá mi àgbàlá tó ní ṣe bẹ́ẹ̀ bá ń ṣe ojúbà tí a bá fẹ́ ṣàdúrà, wọ́n mọ̀ yí pé Abdulganiyu tó di Ghandi.
Okay.
Ganiyu lè ní ọmọ pé Abdulganiyu tó di Ghandi, Ọlọ́run ìgbà rẹ̀ láwà tí nǹkan jẹ́ mẹ́ta ní nǹkan rú.
In tí ó sún Ghandi débi pé
Kí ló sún mi débi pé mo wá jọba l'Ógbómọ̀ṣọ́, ọ̀dà burú mọ́jì ó ṣẹlẹ̀ sí mọ́bà ní nǹkan rú, mọ́bà ní nǹkan jẹ́, kò sí jímọ̀ tí bá ní ẹṣẹ́ kò sí. Mo wá tí ó yé wa ní ìsìn pé Islam àti ìlú nígbà mi bá ṣe ẹni tí má tí wọ́n ń bá ìlú ṣe dandan Ghandi ní ọmọ bá ṣe. Ẹni tí má tí ń bá ìlú ṣe, ọba wa Ghandi ní ọmọ bá ṣe. Ẹni tí má tí wọ́n ń bá ọba Ghandi ṣe, gbogbo tó bá Ghandi bá ti ń ṣe náà ní ọmọ bá ṣe. Gbogbo ẹni tí má tí ń bá ọba Ghandi ṣe, gbogbo tó bá Ghandi bá ń ṣe náà ní ọmọ bá ṣe. Bí ọ̀sáwọ̀, bí òsí kan, bí òsí wàhálà. Olóòtú mi, tó bá Ghandi bá kọ́ mọ́sálásí sínú ààfin, tó kọ́ jímọ̀ sáàfin, kọ́dà kọ́ rátìbí sáàfin, tó wá yan lèmọ́mù síbẹ̀, lèmọ́mù kí ní ọmọ jẹ́?
Lèmọ́mù Ṣọ̀ún.
Ẹni tí wọ́n jẹ́ lèmọ́mù Ṣọ̀ún, lèmọ́mù kí ni?
Ìmámù Ògbómọ̀ṣọ́.
Ìmámù ìlú Ògbómọ̀ṣọ́. Ìmámù Ògbómọ̀ṣọ́ ni ọmọ jẹ́.
Kìí ṣe mọ́sálásí tó jogún bá mọ́.
Kìí ṣe.
Kápẹ́ fún rẹ̀ lọ́kọ́ fún rẹ̀.
Kápẹ́ fún rẹ̀ ní ọlọ́kọ́. Ká tó wá wá bọ́sìbọ́sì wípé tí è máa ṣe èyí títì láyé àńlá títì àńlá nǹkankan tí wọ́n là tó padà sí mọ́sálásí mẹ́bí ó ṣe mọ́sálásí. Ẹni gbogbo lẹ́hun tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo àárín ẹbílẹ̀ ààfin ni. Ẹbá mọ́sálásí wọn ẹbínú ààfin lọ́wà. Ọba àgbà ohun tí ń kírun ń bẹ̀ láyè lẹ́yìn. Ẹ̀sùn tó àwọn tí wọ́n mọ̀tàn yẹn wọ́n sọ fún yín pé àyè títí máa jókòó, ògiri ibẹ̀ ti lu lẹ́yìn fún ìjókòó ìfẹ̀yìn wọlé pẹ̀lú láwàní tí fi wá máa kí jímọ̀. Eléwọ̀ lẹ́nu rẹ̀ sì gbàpọ̀ lè jí lóru lọ yẹn lẹ́fìlà mẹ́gbà. Tálẹ́nu rẹ̀ gbà tó lè sọ? Ebi náà àfẹ́ lọ́wà, ẹgbẹ́ wà lókó ti lọlé. Ìhà tí bá mi àgbàlá tó ní sí kọ sí wọn. Déédé irú ìhà tí wọ́n wá kọ sí wọn, iná wà lọ́rọ̀ tí wọ́n máa sọ ní ojoojúmọ́ ayé wọn pé ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ má jẹ́ ó fọ́. Ìmáàmù tí Ṣọ̀ún fọwọ́ sí tó yàn, ó ní ìmáàmù wa.
Gbogbo ibi tí Ṣọ̀ún bá ti ń lọ, àwa tá a jẹ́ ìlú tí má ti ń lọ bẹ̀bẹ̀ náà láà máa lọ, torí pé ìfẹ́ ìlú, ìfẹ́ ìlú ni. Bìládàkà tó dímọ́ ha alákùnlé bálìjà tí ìlú rẹ̀ ni ó sì máa gbé síwájú gbogbo nǹkan. Gbogbo òlú bá tá ìlú rẹ̀ ni ọmọ dá lójú rẹ̀, ìlú rẹ̀ ni ọmọ wúlò, ìlú rẹ̀ ni ọmọ jẹ́ ìlú. Wàláhì àti bá dàgbà láti fẹ́ bọ́ sínú. Wọ́n sì fẹ́ wàhálà láàrin Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ wàhálà nínú Ògbómọ̀ṣọ́. Kọ́dà lọ́pọ̀lọpọ̀ ọgbà lórí mímbà yìí báyà tó mọ́ la ilaha illallah Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Gbogbo olówó ni bá mi máa ṣàdúrà fún lọ́jímọ̀ kákàrà tó kú bá mi máa ṣàdúrà fún wọ́n tó dápọ̀ rẹ̀ bí Àlàó àkálà. Débi pé àwọn kan kí ni bá mi ṣàdúrà fún sí, bá mi bọ́rọ̀ rẹ̀ wá sórí múgbà yìí pé ọjẹ́ Kírísítẹ́nì kọjẹ́ Kírísítẹ́nì, àmọ́ lówó ni yìí sì fowó rẹ̀ túlù ṣe, nífowó rẹ̀ ràn lú lọ́wọ́, kò fowó rẹ̀ dàlú láàmú ọlọ́mọdé ọ̀tán. Ọ̀sẹ́ ní kò sólówó tí bá mi ṣàdúrà fún ó sí, torí ìfẹ́ ìlú. Èyí tó ṣẹlẹ̀ lọ yìí, ìfẹ́ ìlú náà ní bá mi ní.
Ok. Ẹ ti dèdè ibi mo fẹ́ ká padà sínú.
Ìfẹ́ ìlú ní bá mi ní.
Níjọ́ Sátidé.
Tó Sátidé. Kí ni tí bá mi sọ tó gbó agbọ̀gbọ̀dùn bá ń tọ́ bẹ̀wò tó gbé sí bí mi.
Bá ń tọ́ bẹ̀wò.
Bá ń tọ́ bẹ̀wò tọwọ́ mi sí.
Allahu Akbar.
Kí ni tí bá mi rí o? Bá mi tó sọ mọ́sálásí àwọn àrùn Ìsìláàmù di rátìbì.
Lọ́nà wo?
Mọ́sálásí Ògbómọ̀ṣọ́, mọ́sálásí Ìṣọ̀ún nìkan ni jímọ̀ o.
Ní ọjà gbó.
Ọjà gbó. Gbogbo mọ́sálásí yòókù pátápátá tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́, abẹ́ rẹ̀ ni wọ́n wà o.
Ibẹ̀ kílìpù ni là ń sọ̀rọ̀ ọba o. Mo fẹ́ kẹ́ ẹ tún repeat.
Olóòtú, àníbà mi àgbàlá tún lè ṣe ní wọ́n tó sọ mọ́sálásí àwọn àrùn Ìsìláàmù gan tọ́já sí pé òun ní nọ́mbà 2 mọ́sálásí ní Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀.
Ní mọ́sálásí jímọ̀.
Ní mọ́sálásí jímọ̀.
Wípé mọ́sálásí jímọ̀ wọ́n ń kí lọ́jà gbogbo ó tún kí jímọ̀ ń bò míì.
Àwọn àrùn Ìsìláàmù ni. Afẹ́ṣe ogun gan. Ó débi ọ̀dẹ́ ọ̀rẹ́ ní gbogbo kálukú wọn tẹ́lẹ̀ wọn kàn yọ̀ bùdàbùdà bí ṣe yọ̀ bùdàbùdà. Bá mi àbàlá fún mi sí lọ káwa lọ́wọ́ kò tún wòjá sọ̀rọ̀. Bá mi ní. Wọ́n láì tí ìbá ṣe ti bá mi.
Kí ni wọ́n wá sọ lórí kílìpù?
Ní tí bá mi wá sọ yìí, mọ́sálásí ọjà agbó, mọ́sálásí ààfin ni o. Òun sì ní jímọ̀ àkọ́kọ́ o, gbogbo jímọ̀ yòókù àti mọ́sálásí yòókù la jẹ́ láti bí lábẹ́ rẹ̀ o. Ìmáàmù tí Ṣọ̀ún yìí sí yàn, ó ní ìmáàmù wa o.
Òun ni ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́.
Ń bọ̀ tí kásí mọ́sálásí Ògbómọ̀ṣọ́ nù. Ta ni ìmáàmù rẹ̀?
Ìmáàmù tí Ṣọ̀ún
Ìmáàmù tí Ṣọ̀ún yàn ní. Gbogbo ọ̀nà wá pọ̀ ká fi ti lè dá sọ́rọ̀ ìtẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí bá ní òkè ẹgbẹ́ wọn mọ́ ìrìn níṣẹ́. Tá a mèsì ọ̀rọ̀ tá a lè pè. Ṣé ti jẹ́ jẹ́ mi tí mo jókòó tí mi ò sọ̀rọ̀ tí mi ò sọ kankan, táwọn kan wá ń fẹjọ́ mi sùn nínú ilé wa. Pé ṣé bá bí mi dá kí n rìn lókè ilé rẹ̀ àwọn ọbẹ̀ orí mi.
Lórí ọ̀rọ̀ lè máàmù yìí.
Lórí ọ̀rọ̀ lè máàmù tí ń bá wọn dá sí sí bá dàgbà látún ṣe ti ní kí n dẹ́nu rẹ lọ́kí mọ́sọ̀ kankan. Mọ pé tọ́sí ní mi tí mo bá dé tẹ́ tó ní gbọ́ lẹ́nu mi kí n fi dásà. Abẹ́ni bá lè sọ pé tí mo wílè. Tí bá mi òun wá dẹni yẹ̀yẹ́. Kò dùn mí. Olóòtú mi. Kò dùn mí. Ọmọ àjànà kún ré kọjá lọ. Ọmọ àgbẹ̀ ni wọ́n fi ìlú rẹ̀ ṣe. Ọmọ àjànàkú ń ré kọjá lọ. Ọmọ àgbẹ̀ ni wọ́n fi ìlú rẹ̀ ṣe. Bàbá tó bí ọ̀jẹ́ dẹ́rú ẹ̀wò. Bàbá tó bí ọmọ àgbẹ̀.
Ìsì ọ̀rọ̀ fún.
Ọ̀jẹ́ dẹ́rú ẹ̀wò.
Ìsì ọ̀rọ̀ fún.
Ọmọ kílẹ̀ tí gbọ́gbọ́ rẹ̀ kan ṣẹ́ ní jẹ́ ní ọmọ kàbí tí jẹ́ bàbá kàbí kàbí, bàbá kàbírù, bàbá kàbí sanra, Àmọ́ ibi tẹ́ ti mọ̀ ní ẹ fi èsì kílìpù tó fi sọ̀rọ̀. Ojú olóòrò ni àbójókòó. Àwọn èrò yóò lọ. Àbí ìbáṣẹ́ fẹ́ náà ni ó ṣe ṣe. Olóòtú mi, ó sùn ní. Ó forí ní pílò. Lédè Yorùbá kí ni wọ́n máa ń pè léyìn? Wọ́n fọ́rọ̀ ní ìgbàgbé.
Okay. Ìtumọ̀ súnsún.
Ọyọ́ dúró lóòrò sọ̀rọ̀ ní. Bọ́yá yóò bá sì ti rí wo. Ọyọ́ ojókòó sọ̀rọ̀ ní. Bọ́yá wọn bá ti rí wo.
Ọ̀rọ̀ tí èèyàn bá jí ń sọ lórí ibùsùn.
Ọ̀rọ̀ tí èèyàn bá ti ń sọ lórí ibùsùn. Àlá ni. Ìwíkúwí náà ní ẹ̀yọ́ ọ̀rọ̀ wí. Àkóso gbogbo mọ́rọ̀ gbogbo wa tá nǹkan ọ̀rọ̀ rẹ̀ kún. Orí oorun ló ti sọ, ẹ̀kọ́ sùn ni.
Kọ́mọ̀ wàá sùn lọ ráúráú.
Ẹ̀kọ́ sùn ni kò yájú. Wà ojú rẹ̀ ọ̀là yọ́mọ ojú rẹ̀ ọ̀là wà sórí èsì tí wọ́n ni. Ọdá mi lójú ló ti máa kábàámọ̀ pé kí ló sóò débẹ̀. Kọ́dà jẹ́ bá rán àwọn tó rán ó ti máa kábàámọ̀ pé kí ló sóò débẹ̀. Bí ẹ bá rán àwọn tí
wọ́n máa rán yàn.
Olóòtú mi wọ́n máa rán yàn. Wọ́n máa rán yàn. Àdúrà ńlá ni wọ́n mọ́jẹ̀ wọ́n fi sẹ́ bí náà. Mọ́jẹ̀ wọ́n fa búburú rán wa. Mọ́jẹ̀ wọ́n fòsì rán wa. Wọ́n ṣe máa ń kówó fìyàn pé kówó lọ báńkì. Èmi ọ̀rọ̀ ni. Wọ́n ṣe máa rán yàn kó lọ pààyàn.
Iṣẹ́ náà sì méjèèjì.
Ẹbí iṣẹ́ náà ní méjèèjì. Ẹni tí ń lọ àtẹni tí ń lọ lé ọkọ. Lílọ méjèèjì. Àbí lílọ kọ́ ni? Ọ̀kan akọ̀ ìyá jù kan lọ ni. Olóòtú mi, lórí oorun wọ́n wà títí sọ.
Ọfọ̀ ọ̀rọ̀ gidi.
Káwọn fọ́rọ̀ gbígbàgbé ní mọ́sán tí sọ. Wọ́n sùn lórí oorun.
Àwọn tí wọ́n láwọn máa kírun sí ìyàlá.
Wọ́n mọ́ ti sàláwà kàbàrú mẹ́rin. Kọ́lọ̀ jí ó tají. Ìtají tí ó tají sórí èsì kó lè lọ apologize. Lọ́bá. Ibi ọ̀fẹ́ mọ́ orí ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ìfẹ́ mọ́ orí ẹ̀kọ́ bẹ́ẹ̀ gbéṣẹ́ náà àti wọ́n náà tó gbéṣẹ́ náà rẹ̀. Tó kọ́fọ̀rọ̀ rẹ̀ mọ́ níbi tó fi mọ́. Kó fi mọ́ níbi tó fi mọ́. Gbogbo bí kí ni làwá tí máa sọ́tà máa kọ́ lórí. Àwa lọmọ bàbá tún ní ṣe. Sàwá lọmọ bàbá tún ní ṣe. Torí pé àtúnìṣe ò ní báwọn hùwà tí ó dáa. Àwa lọmọ bàbá tún ní ṣe. Àtúnìṣe ò ní báwọn sọ̀rọ̀ tí ó dáa. Àwa lọmọ bàbá tún ní ṣe. Àtúnìṣe ò ní báwọn pè èdè tí ó dáa. Àwa lọmọ bàbá tún ní ṣe. Bó bá wá gùn wá, àwọn máa parí rẹ̀ pé wọ́n náà júwe bàbá rẹ̀ káwo bó ṣe rí. Sàwá lọmọ bàbá tún ní ṣe. Wọ́n náà júwe bàbá rẹ̀ káwo bó ṣe rí. Àwa lọmọ bàbá tún ní ṣe. Àwa náà máa sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á dúró ńbẹ̀ níbi àbàdé yìí. Ẹ ti jẹ́ á mọ̀ pé n tó lè pè ní kí ó mú àwọn níńlá níńlá lé wọn.
Ẹ̀bà.
Kó wá bẹ̀bẹ̀.
Kọ́ wá bẹ̀bẹ̀ ní o. Bọ́ bá ní ìyá láyé, Ọlọ́run gbàdúrà ìyá rẹ̀.
Láti lè mọ ibi tí wọ́n ti bẹ̀bẹ̀.
Bọ́ bá ní bàbá láyé, Ọlọ́run gbàdúrà bàbá rẹ̀. Àdúrà àwọn òbí rẹ̀ ní bẹ lẹ́yìn rẹ̀.
Bí bẹ́ẹ̀ kọ́.
Gbogbo bí ọmọ kò sí ibi tí ọ̀sán máa tún ní sí. Kò sí ibi tí ní sọ́n gangan tó ti dọ́pọ̀ títí sọ́n wọ́n máa tún ní sí tẹ́lẹ̀.
Lábẹ́òkúta.
Níbo lọ́wọ́ jà bá jà máa tún ní sí òde. Ọya sọ fáfìlì tó fẹ́ ní tí wọ́n wé. Kéwú wọ́n ní, ìwé wọ́n ní, iṣẹ́ ọwọ́ wọ́n ní, ológun wọ́n ní, olówó wọ́n ní.
Adájọ́.
Adájọ́ bá mi ní. Bọ́ bá mú bá mi lówó, àràkún lásọ bá gidi, kí máa mi lọ́wọ́ lórí nígbà yìí, mọ́mù mi lówó. Bá mi lọ sọ, owó tó fún mi.
Mọ́pọ̀ ogun mi, Ọlọ́run ni ó fún, torí mi ò lẹ́sẹ̀ tí ń sọ. Èyí lẹ́sẹ̀ kankan tí mo fẹ́ sọ. Ọlọ́run ni kò fún. Bọ́bá ti wá, èmi bẹ̀ ni ìbára, èmi bẹ̀ báwọn kan sì ní ìbára. Àṣírí àbùbá ní yàrá ọlọ́wọ́ gbà ọlọ́wọ́ fà àlùbáríkà sí, ń tẹ́ fún ọlọ́run máa jù ọ̀tán, kẹ́ẹ̀tọ́ lè bá fún wa lómi ìlọ́la. Báwọn àgbà ò ní ṣàdúrà kó lè fún wa lómi ìlọ́la, wọ́n pè wọ́n tó sí Ọlọ́run yìí.
Ẹ jẹ́ á dúró ńbí torí àwọn tí wọ́n ń wò wá lé. Ibí náà láti máa dúró lórí ọ̀rọ̀ bàbá àgbà Látúnníṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, a ti sọ̀rọ̀ kan pé bàbá ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù.
Wọ́n ní kankan ṣe pínrípínrí. Ìsìláàmù àtọ̀gbọ́mọ̀sọ́
àti ní
kí ni bá mi dúró lé lórí? Kí Ìsìláàmù ọmọ sọ? Mélòó àfà àgbà àfà mélòó wọ́n sẹ́kùn lókùnmọ̀sọ́ tó lè ṣe bẹ́ẹ̀? Kọ́ máa gbọ́ àwọn oyè kan láàrin àwọn àfà kan. Kó tọ̀ wọ́n sì má lè sùn kọ́ lè wo. Bẹ́ẹ̀ bá fọ́ tẹ̀yìn lọ́bẹ̀ yìí.
Ní ti àwọn tó kù.
Níta àwọn tó ṣẹ́kù.
Láwọn tí wọ́n lè jáde tó kù.
Tẹ́lẹ̀ iṣẹ́ mi ní níta àti mú sísù àtàwọn ọ̀dọ́ àti sísù ara wa yìí. Kò sí ẹ̀sà àti sísù lọ bá mi bèrè kàṣẹ wọ́n sì sí èèyàn. Kọ́mọ kan tó sùn tó fọ́rọ̀ rí níbi ìgbàgbé, ọlọ́mọ jọ gbàgbé tó sùn tó fọ́rọ̀ rí. Àdáríjọpọ̀ èpè, àdáríjọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn máa sọ sí. Ọlọ́mọ jọ mú ní bọ́bá ní ìyà láyé tó ní bàbá láyé, kọ́mọ lọ kọ́ mi tó nǹkan tàbọ̀ wọn. Kò sì tí ìwọ bẹ́ẹ̀, àfi kọ́ padà fẹ́nu ara rẹ̀ túbá. Bí wọ́n bá rán kọ́ pé wọ́n rán mi ní o, bí ọ̀pọ̀ ọ̀bá rán kọ́ pé wọ́n rán mi ní o, ẹ̀rù ọ̀bá àyà òfò ẹ̀rù ọ̀bá, fọ́tò ọ̀bá mi. Ọwọ́ agbẹ́ gbàgbàgbàgbà. Ní wọ́n polówó bá mi ní ìgbà tí ìbá ń polówó àkàtẹ́gọ́. Ọ̀sọ̀ bá dàgbà látún ní ṣe ní búrẹ́dì àkàtà. Ọ̀sọ̀ wọn ní toothpick ìtayín. Téèyàn lè máa fi tayín. Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.